Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pass o fail, o kúrò lójú kan. Ìwọ ní wò ṣe fracas. Kí ló dé tó kúrò lórí Facebook? Olórí burúkú ni ẹ láti ṣèbí torí ìyẹn Esabod ti bà monetization jẹ́. Má fi nù wá mọ́ jẹ́. A kì í ṣe dọ̀dọ̀ yọ gbogbo wa tá a wà lábẹ́, a kì í ṣe dọ̀dọ̀ yọ tá à ń wá wẹ̀. Kí ló dé tó dúró lórí Facebook tó rò mọ̀ pé tó bá wà lórí Facebook, ó lè rí star débi tó máa rí monetization? Ṣèbí torí ìyẹn Esabod ti bà monetization ẹ̀ díẹ̀ ló ṣe dúró lórí Facebook, ló ṣe wá fàdà gbá ètò yẹn rọ̀ sórí TikTok. Ó mọ̀ pé TikTok á ju gift fún ẹ, àwọn èèyàn á fún ẹ lówó ń bẹ̀. Gift oríṣiríṣi ní TikTok. Bówó bá ṣe mọ tó lògùn mọ tó lórí TikTok. Ẹlòmíì lè bínú kó ju lion. Irú àwa yìí náà ti ju lion fún ẹ kó tó sọ pé ó bàdí wa. Ẹnu ẹ̀dẹ ló wà yẹn. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí. Gbà fún múrí ni gbà fún bàdà. Olórí burúkú ara ẹ. Kí ló dé tó dúró lórí Facebook? Kí ló dé tó ṣí account? Bójú ó da account ẹ ṣàwà ń bẹ̀. Monetization ni wọ́n gbà, wọn ò gba account ẹ lọ́wọ́ ẹ, torí o ti mọ̀ pé o ò lè jí láàárọ̀ kó wá máa pariwo "Who kill Mohbad? Who kill Mohbad?" Kó o pa títí títí kóró títí tí kórópọ̀ ẹ fi máa sá wọlé láì rí ṣìnṣìn star kan ṣògbà ló ṣe takú sórí TikTok. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ọlọ́run á bí ẹ́ láti ìṣẹ̀dá Mohbad á bí ẹ́. Olóńjà fún Mohbad, ó mú fọ́tò Naira Marley, ó kàn mórí ṣú ẹ bí àgbélébù, bí ìgbà tán bá kan Jésù má gbélébù, bẹ́ẹ̀ ló ṣe kàn mọ́ bẹ́ẹ̀. Ó kúrò, ó yọ kúrò mbẹ̀, ó díjọ́ kan change ẹ̀rì. Even gbà tán náà fẹ́ ṣe protest fún Mohbad, òun làwa ṣì ń lò dọ́là. Àwa tá a fẹ́ràn Mohbad dénú, fọ́tò yẹn làwa ṣì ń lò dọ́là. Mélòó mélòó àwọn tó kù náà, oríṣiríṣi fọ́tò Mohbad ló kún ayélujára. Ó lò fọ́tò Naira Marley ló kàn mọ́ bẹ́ẹ̀. Láti, who are you working for? Olórí burúkú, olórí bí orí ẹja tó kò. Ta ló ń ṣiṣẹ́ fún Láti? Ta ló ń ṣiṣẹ́ fún? Ta ló ń deliver fún? Ṣọ́ọ̀gá kan náà, ṣé paymaster kan náà ni wà àti Bukky Jesse àti Comfy jọ ń ṣiṣẹ́ fún ni? Ṣólówó kan náà ni wà àti Bukky Jesse àti Comfy ṣe jọ ń ṣiṣẹ́ fún? O ò change DP ẹ kó o lo fọ́tò bàbá tàbí kó o lo ti Mohbad. O ò lórí bó ṣe fẹ́ràn Mohbad tó fẹ́ràn bàbá náà tó, o ò change DP ẹ rí. Naira Marley náà ni o ṣá kan Naira Marley mórí post ẹ, mórí page ẹ, bí ìgbà tá a bá kan Jésù má gbélébù. Ìwọ nu Ọlọ́run nìyẹn. Olórí burúkú, ọmọ òṣì, ẹlẹ́nu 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 gun, gbogbo ẹnu ẹ̀ ló ju bí ẹni jẹ́ èèwọ̀ láti ṣó tún jẹ́ èèwọ̀ mọ́ ni. Torí tá a bá wo gbogbo bí ìbá yìí ẹ, ó ti bó bí ẹnu ẹni jẹ́ èèwọ̀. Ṣó o ti ṣoògùn lóní? Ṣóògùn tán ni o fi pajú? Ṣóògùn ló fi pa orí lórí ẹ fi rí tofolo bí orí àwọn bí orí igun? Kí ló dé torí ẹ rí tofolo láti? Ojoojúmọ́ ló ń gbẹ lórí torítorí, every day by day ló ń gbẹ lójóye gorí má pa ẹ́. Ó ti jóye gorí má pa sílùú, wọ́n dẹ̀ ń wẹ̀ bílíkì o, bílíkì bílíkì tí kìíní ikú láti ò dá lásìkò yìí o. Ẹ bílíkì, kí ni iṣẹ́ tó gbà? Bílíkì, ìwọ ló ń tóbi láti ló ń gbẹ. Bílíkì, ìwọ ló ń tóbi láti ló ń gbẹ lójoojúmọ́. Ṣóbò tẹ ṣé okó àtòbò tẹjọ́ ń dóra yín ló jẹ́ kí láti máa gbẹ lójoojúmọ́? Ṣé ìwọ ló ń gbẹ láti lẹ́jẹ̀? Bílíkì, afẹ́ mọ̀, torí ṣe nìwọ rí rùmùrùmù tí láti ń gbẹ lójoojúmọ́. Tá a bá ń jàbí kákúkọ́ o. Bílíkì, kí ló fi ṣe láti? Kí ló dé tí láti ń gbẹ tó gbẹ torítorí tó joyè gorí má pa á láti ṣọ́ọ̀tì mọ̀ ń lé ṣá? Bílíkì, ṣó ti ránṣẹ́ pélé à láti pélé kò jẹ́ kọ́mọ o, kó o mọ̀ pé gbẹkú mayángan ló tún ṣe o. Àrùn gbẹkú mayángan òun ló ń bẹ́ ẹ jà o. Kán tètè mọ gbogbo egbògi tó máa fi ránṣẹ́ sí ẹ, torí eléyìí ti kọjá, ó ti kúrò ní tíì. Èmi ò dẹ̀ rò pé tíì lu nǹkan tó ń ṣe ẹ́ yìí o. Tíì kan ló ń ṣe ẹ́ rárá. Àrùn gbẹkú mayángan òun ló ń bẹ́ ẹ jà. Tètè ya pélé Bílíkì, tí láti ò bá pélé bá láti pélé o.
Gbá Láti pélé o, kí Láti tó gbẹ tán sórí òró o, kí Láti tó joyè ẹran oníyọ̀ tán sá sínú oòrùn. Ṣé ẹ mọ àwọn ẹran oníyọ̀ tán bá ṣe léyà tán, ẹran tó bá kù tán máa wọ́n iyọ̀ sí, tán máa sá síta nínú oòrùn? Àwọn ẹran yẹn kú north, ó kú Kano. Láti, kí ló dé tó gbẹ torítorí tó dàbí ẹran oníyọ̀? Ẹ́ à, àrùn tó ń bá ẹjà ó pé gbà, àrùn tó bá ẹjà ó lé ní 400. Sápélé pélé kan lè mọ̀ irú egbògi tó máa fi ránṣẹ́ sí ẹ. Ó wá gba gbogbo owó náà tán, ìwọ kan náà ló joyè commission officer.
Mommy, Mama, I want watermelon.
Eh? There is no watermelon in the house. Do we have watermelon? I think Daddy ate the remaining one.
There's no watermelon. Mom, do we have Coco Pops because we buy
Not right now. It's not because I bought it. You don't have to have it because I bought it. Eh? You have to have it when you are hungry. You just add pizza. What's the time? Maybe before you guys go to bed, you can have it. But not, Not right now. I don't want to be disturbed. Go and bring your bag for me. Ó ṣe jẹ pizza tó tún máa jẹ Coco Pops. Is it because I bought it? And that means you have to eat it right away? Go and bring your table kó wá ṣe homework fún mi. Ó wà less busy ló ṣe ń ráyè gbogbo yẹn. Oye, come here. Má ṣe lè fún mi. Kí ló máa ṣe síbí báyìí sí? Ń bọ̀ ọ́ láti máì lọ o. Ń bọ̀ wá báyìí. Wá ṣàwọn ilé. Wá ṣe wọ́n, wá ṣe wọ́n, wá ṣe wọ́n. Yeah, come and do these calculations for me. Bring your table and your chair. Kó wá ṣàwọn calculations yìí fún mi. Ṣáǹtì mọ́lé, ó wá joyè commission officer.
Mommy, that's not gonna give me time to sleep.
Eh? It's not gonna give you time to sleep. How about you do two pages before you go to bed instead of watching TV?
Mommy, out
Put it down there. Wọ́n tó ń fòkè, ó mọ̀ kó fẹ́ sùn tẹ́lẹ̀ gbà tó ń fòkè. Yeah, go and bring your pencil and your color box and your chair.
Mom, I want to tell you something.
What you want to tell me?
Homework just scares me.
Homework scares you.
Yeah.
That is how it used to be. When I was little too, I don't like doing homework. Okay? But the more you keep doing it, you get smarter. Kò sẹ́ni tó like homework náà. Lọ gbé chair wá. Ìbàjẹ́ TV, come. Come, let me ask you a question to you. Shebi you ask me a question. Let me ask you a question. Does TV scares you? Does TV scare you? I need you to talk. Does TV scare you? No, no. But it's homework that scare you. Go and bring your chair. Mi mọ̀ bóyá èmi gan like homework ńgbà mo kéré. This thing gan kíláàsì gan tó bá gbé homework fún wa, a máa ń wò ká homework òṣì wo lélẹ̀. Ṣé ń gbọ́ o? Homework scares him, àbí? Ọ̀tẹ́ ẹ bá ní kó lọ wo tẹ́lẹ̀ sí, ẹ máa máa gbọ́ ariwo ẹ̀ tó máa máa fò ní. Ọmọ Amẹ́ríkà scare you. Bóyá èmi gan like homework láti ó tún ṣe gbé homework fún wa, a máa ń wò ká láti ó di commission officer iye tán lè dá fún ẹ. Ó wá ó kálá débi pé láti ó kálá débi pé bọ́ńdà 20,000 fún ẹ, wá yọ 10,000 nú ẹ. Ṣó ṣá málámálá tó yẹn fún ẹ ni òkú kí o fi ń ṣe náà bí kó o gbé kọ́ọ̀pù tó ti polúkúlú muṣu kó o máa fi mu tíì. Bọ́dá Yomi, ẹ kalẹ́, ẹ kalẹ́. Kó o gbé kọ́ọ̀pù tó ti polúkúlú muṣu kó o máa fi mu tíì, kó o mú ẹja díndín tán ti dín ayé ẹ̀ gbẹ kó o máa yá jẹ, kó o wá máa fi ẹ̀gbẹ́ yín jẹ bí ìgbà táwọn ọmọ jẹ́lé ó sinmi, àwọn ọmọ primary school tọ́n bá fowó oúnjẹ wọn ẹ̀ka ọ̀, bí ìgbà tọ́n bá fowó oúnjẹ wọn ẹ̀, owó mọ́tò. Ah, Ọlọ́run ọba o, àwọn ìyá kan jẹ wá ń gbà yẹn tí ò ṣe máa sọ.
Give me that.
Wọ́n bá fún wa lówó mọ́tò. Yeah, no.
I'm scared.
Mo kàn gbọ́ nǹkan kan, wọ́n ní Aries sọ pé òun fẹ́ bá yín ṣiṣẹ́ papọ̀. Mo dẹ̀ ní wáì tẹ́ ṣe lọ sí side ọ̀dọ̀ wọn yẹn. Mi mọ̀ bóyá ẹ mọ àwọn people yẹn dáadáa. Ṣóyè yín? Drama drama lẹ lọ yẹn o. Nǹkan tí mo sọ lẹ́yìn yín kẹ́ tó dé nìyẹn o. Mi mọ reason tẹ́ fi lọ síbẹ̀ o. Bóyá wọ́n invite yín o, but ibi tẹ́ lọ yẹn, drama ni o. Wọ́n ló lóun fẹ́ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú yín. I don't know if it's for the CCTV, but you are an adult. Ṣé yẹ yín? Mi ò ní decide fún yín, but tẹ́ bá ń gbọ́ drama, drama níbi tẹ́ lọ yẹn o. When you hear Aries, you hear drama. So nǹkan tẹ́mi kàn máa sọ nìyẹn o. Drama ni o. Ẹ tí rí dragging o. Ọ̀dọ̀ Aries tẹ́ lọ yẹn, dragging tó ju dragging lọ ni o. So I don't know if you have something to say about it, but wọ́n kọ sí comment section sí. Is that how you going to place your book? Turn it the other way, like this. Yeah, mama, go and play with your cats, don't disturb him. Máa kó bí tiẹ̀ sọ. So mi mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tí mo sọ. Ó yá, bring it, let me open it. Mi gbọ́ mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tí mo sọ, but I know you are an adult, so I can't tell you where to go and what to do. But I just know when you hear Aries, you see drama. But you know, you guys can talk and brainstorm, but working with you is a lot of trouble. So, but àwọn èèyàn sọ pé ẹ decline. People said you decline. Hey! People said you declined. So mi mọ̀ bóyá you just went there, but nǹkan tí mo kàn rí, reason tí mo fi mention ẹ̀ ni pé èèyàn kan ló wá kọ sí comment section, mo dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ because ìgbà yẹn ló máa screen record sí tó máa gbé kiri. That's why I was saying, repeating myself when you got here. So but I know you know better ṣá. Àwọn wàhálà gidigidi làwọn yẹn, they are trouble. So let me continue what I was saying. Kí ni mo fẹ́ sọ náà o? Ṣé mo káwọn ìyá kan jẹ wá ń gbà yẹn ṣá? Hey, owó mọ́tò, owó tó yẹ ká fi wọ mọ́tò, àní wọ mọ́tò, a máa wá lapping. Ta ló ṣe irú ẹ̀ ń bí báyìí? Ẹ máa wẹ́ni tó máa tẹjọ́ máa lap ara yín nínú taxi. Ah, àwọn bàbá ní taxi yẹn ń gbà mí wá náà, wọn ò fẹ́, ẹlòmíì máa lóun ò fẹ́ lapping, òun ò ní fẹ́ lapping. Ẹ̀yin méjì lè lap ara. Sit up. No, none of them is bothering me o. Me, I'm fine. No, I'm fine. No, I'm fine. Someone just wrote it in the comment section now and said Aries said she wants to work with you. So no, no one is gonna bother me. No, èmi kẹ̀ mọ́tò ọkọ ìyá wọn lèmi, ọkọ ìyá wọn. Ẹ bá gbọ́ baálé ọkọ ìlú bàǹtàṣì, mo tó wọn mú. Àìmọye ogun tá a ti jà láti àtìgbà mo ti ń defend ara mi náà. Ṣé àti may I'm not lively as usual. I'm just, you know what?
One, two, three.
Tàbá sọ pé I'm not lively as usual, you are right. Yeah, what Baba came out to say yesterday about me and all that, you guys can't tell me not to talk about it.
Three.
What Baba Mohbad came out to say about me, the way he handled everything yesterday, eh?
Seven.
Oh, bring me down. And with some things going on, oh, just don't, but don't worry about me.
One.
If I'm down, I know how to elevate myself again. Sure you get. So, you know, I'm human.
Two.
No matter how strong I am. Ah, why are you doing that? Did you ask me? Let me see. Why are you not using your pencil?
Because.
Because what? There is no because.
Because.
There is no because. You have to use your pencil. The instruction doesn't say you should use your crayon. Now, switch to pencil. So, That is just that.
Let me find the one that can
The whole thing, everything people were saying and all that, but it's all well and good. It's normal for me to feel this way, and I know how to boost, to encourage myself again. And with the help of my loving husband. So it's cool. Mi tiẹ̀ fẹ́ jáde lẹ́nu because I'm too busy. Ẹ̀yin pọ̀ wá lẹ́nu mo jáde. But my husband said some word of encouragement to me, and I was like, "Okay, let's give it a shot." Tó yẹ mo ṣe jáde talẹ́ talẹ́, mo ti fẹ́ sọ jíjáde yẹn dọ̀la ṣe get, but nothing dey happen. No lele, we mount. Yeah, so you know when you are trying to do something and they are not trying to appreciate you, they are trying to bring you down, eh? And if you care less about the noise makers, but tó wá jẹ́ ni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí gangan gangan tí wọ́n á try láti bring yín down, uh-uh. So that is something else. All I need now is motivation. Ṣé wọ́n tún drop wọn ni? So what I need right now is motivation, not bringing me down, but I'll let that slide. The best thing ni pé ọkọ mi, olówó orí mi, is always there for me, even if everyone else is not there. And the genuine people that love me, they've been sending me text message. I've been seeing.
Ẹ mọ̀ pé ṣe ẹ fẹ́ gbọ́ tọrọ.
Mo ń gbọ́ yín.
Ohun tí ẹ kò fẹ́ jẹ́ àkọ́tí fẹ́ fàjà fún wọn ni kó tó padà yé gbogbo wọn pé olórí gbogbo ẹ̀ òun lẹ ti ṣe pẹ́yìn gbà pa ẹ̀yin ni ẹni tọ́lọ́run padà lò kó tó yé wọn nọ́mbà ti ba ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn létà. Ẹ̀yin ẹ máa wò ó ti yín jàre, ẹ̀yin ṣáà ti mọ bó ṣe ń lọ kọ́ ti kọjá kà sí nǹkan. Ṣé ń gẹ́tì mi? Àwọn kọ́ ló máa decide fọlọ́run. Ẹ mọ̀ pé òbí sọ ó ní ènìyàn mi wojú Ọlọ́run mi wọkàn. Ṣé ń gẹ́tì mi? Tọ́lọ́run bá ti ń wọkọ̀, tó bá ti rí the step you took, your boldness and your firm decision to go the route of truth and justice, don't be surprised pé ọ̀pọ̀lọpọ̀ náà tẹ̀rọ kó tẹ tó ń ṣe tẹ̀rọ bọ́ ń ṣe kinní kan, you realize that you are probably a front runner in looking for the truth and justice gangan tá à ń sọ̀rọ̀ wa. Ẹ̀yin mọ bó ṣe ń lọ náà, ẹ mọ tó ti wà ńlẹ̀ náà. Ẹ wò, ẹ máa wòran, ẹ̀yin ni kẹ́ stay put. The other one tí ẹ sọ yẹn, I was on my live video today and the woman came to my live video. Ó dẹ̀ wá béèrè question kan, ṣé owó ẹ̀ ó sọ̀rọ̀ nípa kí ni kan storage, ṣé kí ni kan bí wà tẹ́ pé mo parọ́ ni. Mo dẹ̀ fún ọ lésì, mo ṣàlàyé fún pé idea tèmi mọ̀ nípa CCTV ni pé capacity míì ó lè jẹ́ fún 5 years, míì 10 years. Òun dẹ̀ ní tóun mọ̀ ó kò ju 3 months, 6 months lọ. Ah, mo ní anyway, kó lọ gbá research ẹ̀ dáadáa. That was what I responded. That is sọ̀rọ̀ kò sẹ́ni tó búra wọn. So while I was just sitting, mo kàn rí face Paparano, which is, I like the way he talks. So ti yẹn.
Ah, Paparano is smart.
So it was not Aries, it was Paparano's page. So ibẹ̀ ni wọ́n á rí the same woman.
Was not
Eh?
So it was not Aries, right?
No. But Paparano. Ó dà pé mummy Aries yẹn wá wá síbẹ̀. Ẹ mọ̀ pé máa ń gbọ́ Aries. Èmi tẹ̀bí pé Aries yẹn pé àwọn obìnrin èèyàn tó pọ̀ ló jẹ́ Aries, mi mọ̀ pé èèyàn kan gangan ni. Ṣé ń get mi?
Yes.
So at the end of the day, mo wá rí lady yẹn bẹ̀, ó wá sọ̀rọ̀ mi at that same time. Èmi ò ń parọ́ bẹ́ẹ̀ mi ṣe wà. Ohun tí mo ká mọ́ lẹ́nu nìyẹn pé òun béèrè lọ́wọ́ mi pa kinní kan wá sí page mi pé mo wá, ó ní mo wá gbà tó ń béèrè pa CCTV storage capacity pé mo wá shrug ẹ̀ dànù. Ah, mo ṣe wò pé níbo mo ti shrug dànù ẹ̀ tí you understand? So I had to like press the stuff. Eh?
Ta ló sọ Aries?
Lady yẹn ni sẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe wà lively yìí ló ń rí bákan bí àtẹ tí ń fún ẹ ti ń fọ́ fún wọn nìyẹn. Ẹ jẹ́ ká ṣe fàájì jàre. Gbogbo àwọn yẹn tó bá lóyàn wá fi tó bá ti ẹ ti yẹ kẹ́ ti mọ ọ yẹ kẹ́ wọn kó gbogbo etí bàbá ṣe yẹn, wọ́n lo bàbá wa ni. Nǹkan tẹ́yìn ṣe bàbá gan, tó bá yá létà ló máa á máa dì í, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ yín ni. So ṣé àṣẹ máa sọ ọgbọ́n ẹ̀ ń sìn ni? Ẹ̀yin lẹ́mú nǹkan tẹ́yìn náà ti forí lọ́lọ́ náà, tí ó bá yé wa yé gbọ́n létà. Èmi ò ń sáré kí egun yẹn understand èmi lẹ́ẹ̀kan, mi ò ń sáré kí èèyàn love me o. She just do right by my side, that's my own. So ngbà tá a ti fẹ́ débẹ̀ tán, ìyá mi, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o, àti wọn àti yẹn ipa tẹ kó when you came back is not kò ṣe é kéré o. So I understand.
It is well.
Wọn àti ṣe ti understand. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn, and trust me, they speak intelligently. Was mi ò rí gbogbo, èmi ò gbọ́ pé wọ́n ń búyàn bẹ́ẹ̀ rí o. So we spoke ahead. Wọ́n Lady Adédoyin.
Nǹkan tó sọ fẹ́mi ni pé Aries ṣòye yín, èmi àti Aries kẹ̀.
No, she spoke very well, and ẹ mọ̀ pé àwọn àmì òun kí
Báyìí kó fi yẹn ẹ́ńtà yín.
Èmi ò tiẹ̀ mi mọ̀ bóyá wọ́n fẹ́ dẹ páńpẹ́ ní àbí ọkọ̀, but she I was thinking it's a genuine offer, but ìgbà tí mi nídìí.
It is not genuine, ó wà controversial. Ṣe rí?
Èmi ò tiẹ̀ nídìí, èmi ò nídìí nǹkan tó ní àwọn fẹ́ ṣe ń sìn yẹn, so I have to
Mummy J, Aries ni ó change orúkọ ni.
Gba trophy ni ẹni.
Aries ni ó change orúkọ ni.
Oh, wọ́n sọ̀rọ̀ dáadáa. Ẹ mọ̀ pé gbọ́ àwọn pípú yẹn, wọ́n rí bí mi ò rí gbogbo nǹkan tó máa ń ṣe. Ẹ mọ̀ pé mi ò rí gbogbo nǹkan tó máa ń ṣe yẹn.
Mr. Yomi, àwọn people yẹn ò nídìí gbogbo orúkọ báyẹn sẹ́ ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n kàn máa ti gbogbo àwọn ọ̀rọ̀ yẹn sí yín lẹ́nu ni. Even sef, èmọ̀ ọlá pé wọ́n gbé yàn wọlé ni fẹ́ wá kọ́sàn yín bẹ̀rẹ̀ gan lẹ́ẹ̀kan yẹn.
Ẹ ṣé ẹ ṣé mi ìdá wọn lóhùn dáadáa?
Ẹ nídìí gbogbo orúkọ báyẹn ní irú moment. Ẹ dá wọn lóhùn bẹ́ẹ̀, nídìí gbogbo orúkọ báyẹn ní moment báyẹn. Ẹ̀yin ò lè decide ibi tẹ́ máa lọ ná. Ṣe understand? Bí àwọn kọ̀ọ̀kan wà, ẹ nídìí àti engage wọn. Ẹ ti understand? Kò yẹ kó jẹ́ irú àsìkò ikọ́.
Ẹ̀yin wọ́n ṣe sọ fún mi pé wọ́n láwọn ò like mi ń bẹ̀. Ibẹ̀ lọ́sẹ̀ sọ fún mi pé wọn ò like mi, mi ò mọ̀.
Irú àsìkò ikọ́, irú àsìkò ikọ́ àtọ̀.
Wrong person. Ah.
Ẹ wo.
Torí ẹ̀ mọ́, ó ya wèrè ju Bukky gan lọ.
Ọlọ́run. Ọlọ́run.
Ó gbogbo Yìí, ó máa sọ pé òun lòún ṣe gbogbo ẹ̀ ní wàhálà ẹ̀.
Ààyè gbọ́gbà.
Wrong person gbá ni. Ah, ó lárùn ọpọlọ ìwà yẹn.
Ẹ wo Gbogbo everybody ó máa padà yé, àti Bukky àti Ṣẹpẹtẹ àti Ó máa padà yé everybody pé mi ò sí gbogbo page yẹn.
Ẹ̀yin ò mọ̀. Ẹ̀yin ò
I'm a plain person, I do my thing straightforward. Ó yẹ yín.
Àwọn síkì, ó rẹ̀ wọ́n gan. Ìyá yẹn.
Gbogbo everybody àti Mr. Ó máa padà yé everybody àti Mr. Muya pé ah, àṣeyọmí kọ̀ dá wà plain, èmi kàn ṣe tèmi. Ó bọ́ ẹ̀rọ gbogbo ròdọ̀ títọ́ rò sí mi yẹn, wọ́n á kọ́ máa ṣe Ọlọ́run lára tèmi ni. Tèmi ò ní tèmi wá ṣe ilé ayé tèmi ni kò fẹ́ sacrifice life fún nìyẹn. Tí bá ti ṣe kí n get out bọ́ sí nǹkan mi.
Bring your chair.
Ọ̀ bá fi sí mi later. Let me just do it and get something out of it, that's it.
Bring your chair here.
Mọ̀ pé
But ẹ̀yin tẹ́ wà ń bí létí mọ́ everybody ara náà anyway. 'Cause
Yes, but ẹ mọ̀ pé ọ̀rọ̀ justice yìí kò gba báyẹn.
ah
Ẹ bá orúkọ tó ṣẹlẹ̀ lánàá, ẹ ní sùúrù sà. Tẹ bá orúkọ tó ṣẹlẹ̀ lánàá nísìnyí, ẹ rí i pé àwọn kan kàn jòkó, wọ́n kàn kóra wọn jọ, ẹ wọ́n bá ṣe lọ engage bàbá
Ẹ ìyẹn ti fọ́ nìkan, ó fọ́ nìkan.
Torí èèyàn kan. Ẹ ti mọ̀ pé wọ́n ti mú kórókùn bàbá yẹn dání débi pé bàbá ò lè ṣe tó ṣe wù wọ́n. Ẹ wo tẹ́kọ̀ọ́ ṣe ń pariwo, tó ṣe ń pariwo wùrùrù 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 wùrùrù. So ọ̀rọ̀ justice.
Ṣé tán bá ní kéèyàn tọwọ́ bọnú, èèyàn máa tọwọ́ bọ náà ni. Ẹ̀yin Yorùbá.
Ó ti yé yín ẹ̀ ṣe mọ̀ pé.
Yeah, ìyá mi, nígbà míì ọgbọ́n ló gbà, ọgbọ́n ṣe fẹ́ gbọ́.
Kéèyàn tọwọ́ bọnú, èèyàn máa tọwọ́ bọ.
Téèyàn bá ibi téèyàn bá ti kórí tútù àtòrí gbígbẹ jọ pọ̀, ìyẹn àfọgbọ́n ṣe. Ó yẹ yín, because at the end of the day, this man is, kò sẹ́ni tí bàbá yẹn mọ̀ direct náà jọ àwọn personal family ẹ̀ lọ. Everybody trying to support him. Ẹ tí gẹ́ Ẹ tí gẹ́ ẹ̀kọ́ mo sọ fún yín.
Wọn ò mọ èmi. Ká bẹ̀rẹ̀ conversation yẹn o.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ bí tó ti yí mọ́ yín, ẹ mọ̀ bí tó ti yí, ṣé ẹ mọ̀ bí tó ti yí?
Bá sọ conversation bàbá yẹn ní láìkí take mi, torí ọmọdé gan wọn lè ní kó tọwọ́ bọná, kó tọwọ́ bọná o.
Ẹ báwo rẹ, ẹ jẹ́ ká kúrò, ẹ jẹ́ ká kúrò mbẹ̀, báwo rí.
Àwọn méjèèjì àkì í ṣàìmọ̀ fólókó wọn.
Ẹ jẹ́ ká máa ẹ bá obi ọ̀rọ̀ later ni, ṣé ń get mi? But nothing do you o, ó yẹ yín tí yóò bá wá àwọn tó rí pé gbogbo nǹkan tẹ́ ti ń ṣe lọ yìí, ó jẹ́ nǹkan tó heavy, wọ́n á wá nǹkan bó jẹ́ irun tẹ́ ṣe sórí lọ́mọ ló ṣe, ó ti fẹjú bá wọn, wọ́n lè ní bẹ́ẹ̀ ṣe fáìn yẹn, ẹ ti fáìn jù, wọ́n á wà kọ́kọ́ sọ ni, wọ́n á lè pè yín lémèrè. So ẹ ó yẹ kẹ́ retí pé time tẹ́ ti fẹ́ ṣe nǹkan tẹ́ ń ṣe yìí, ń tẹ́ gbé sọ́wọ́ gangan tẹ́ fẹ́ mú jáde yẹn gan, òun ló fa gbogbo kíní yìí o. Kò ń ṣe pé ẹni kò bá yẹn ṣe kan láti ọjọ́ yìí ọ̀ràn bọ̀ ìgbà tẹ́ bá ti gbéra yín síbi tẹ́ gbéra yín lọ yẹn pé ah, jẹ́ ń tẹ́rí sí ibẹ̀, nǹkan tó fà á nìyẹn o. So nǹkan tó kó bá gbàtẹ́yìn náà rí tó ń fún èmi jẹ́ ńgbà yẹn, tó ń yí mọ́ mi lọ́wọ́ pé mo lu jìbìtì, mo kówó kan lọ, kò ṣe pé mo ṣe anything, ọmọ ọlọ́kọ̀ ara pé mi ò ṣe kankan tí ò dáa, but wọ́n máa jí mọ́ ẹ lọ́wọ́. Tó bá dẹ̀ ti lọ ṣe mistake kan, tó ti lọ gbára lé wọn lápàbí kan, tó rorò kúrò, tó ní gúdì, ọkọ̀ máa change ẹ̀mọ́ ẹ lọ́wọ́ ni. O dẹ̀ nílé sọ̀rọ̀ àwọn báyìí pé ṣé o béèrè báyìí fún kan lọ́wọ́ mi ni, kí ni fẹ́ sọ? Kò sí nǹkan mo sọ nígbà tí èèyàn kan sọ wọ́n ní mo béèrè aṣọ, mo kọ̀ wó báyìí pé káláwọn ilé tí ẹ̀ mọ̀ pé ṣe ni mo tẹ̀lé èèyàn kan lọ lẹ́jọ́ yẹn tó lọ gbé aṣọ ọkọ ẹ̀ fún mi, ká ló size mi, aṣọ ẹni bàbá àwọ̀jọ́ ẹ̀. Mo kọ̀ wó báyìí pé ah, struggle wà lé o. Ká ní mo tẹ̀lé lady bí ọdún yẹn lọlé, mo jẹ ẹ̀wà, ó wá gbé aṣọ ọkọ ẹ̀ fún mi, oore lèmi rò pé ó ṣe pé ah, irú èèyàn tó lè fún mi lórí ọ̀fẹ́ kí wọ́n díẹ̀ ẹ̀ tí understand kí ni ìgbéraga mẹ́ màá fàṣàfẹ́ ọ̀nà pé òkè ẹni mi mọ̀ pé kéèyàn má tiẹ̀ ronú lọ pé kí ni má lè mú àbùkù wá, ẹ tí understand nígbà táṣọ yẹn ò sáì ni mo wò pé.
Mr. Yomi, ẹ kalẹ̀ mọ́ mi dé. Jerry ní ìsìn lẹ́nu sínsìn, ó tún ti lọ gbé information lọ sọ́dọ̀ àwọn èèyàn pé Mr. Yomi ní pẹ́pẹ́ iṣẹ́ kan, pé gbogbo nǹkan tó sọ ń bẹ̀yẹn kò tún sọ ń bí. Ṣe rí àwọn èèyàn, ṣe rí àwọn èèyàn, nǹkan tó jọ gbogbo nǹkan tẹ sọ ń bì, kò sí nǹkan tó jọ pé nǹkan tẹ bá platform wọn jẹ́ ń bẹ̀ o.
Pẹ́pẹ́ sọ
Wọ́n ti lọ twist ẹ pé Yomi is saying your thoughts on Karimo platform.
Èmi.
And lẹ́ẹ̀kan tẹ kúrò ń bẹ̀ tán, ó ní mi ìrántí nǹkan tẹ bá sọ, is it that chairman or mi or the other person ṣá. Ó ṣàwá ń dáhùn bẹ́ni pé bíyà ó ní bóun ṣe fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ yín, pé àwọn bá jẹ́ kóun béèrè, òun á lè get àwọn nǹkan kan. Nǹkan tẹ́mi ṣe ń wò pé yá kẹwàá careful nìyẹn. Ṣé ń gbọ́ mi, Mr. Yomi? Ẹ má bínú sà, but ó ń put ẹ̀ pé ká lóun bá rí ibi twist àwọn question, òun máa get àwọn nǹkan kan. Láti jẹ́ kí
Ẹ mọ̀ pé Mr. Yomi pé páńpẹ́ páńpẹ́ náà ra náà ń dán dẹ sí wọn lọ́rùn lẹ́ẹ̀kan. Ẹ rí pé ẹnìkan ti ń gbẹ́nu lọ bí owó.
ṣe
Ẹ ní sùúrù, Mr.
Ṣe
Àwọn àní game yìí yé. Ẹ rí pé ẹnìkan ti ń gbẹ́nu lọ síbi owó pé ẹ pé tẹ̀ mọ́ pé
because gbà tó ń jọra wọn
Bọ̀dá Yomi.
wọ́n pè yín, pé ó tẹ̀ mọ́ pọ́n sanwó fún yín pé kẹ́ ẹ lọ bìkan, pé ẹ padà lọ tán padà wípé kán kúrò lórí ẹ̀ ẹni ẹ.
Kí ni mo dẹ̀ sọ lẹ́sẹ̀kẹsẹ̀? Kí ni mo sọ lẹ́sẹ̀kẹsẹ̀?
Ẹni tí ẹ̀ ń sọ yìí mi ì fẹ́ dárúkọ, ẹ jọ̀ọ́ má bínú sá.
Ẹni pé wọn ò sanwó fún yín.
Ẹni tí ẹ̀ ń sọ yìí, kò ṣe pé wọn ló náìsì débẹ̀ ẹ̀ tí mẹni tí mo sọ, òun kọ́ o.
Ó ti yé mi náà.
Òun kọ́ ló fláìsì débẹ̀, ọpọlọ ló fẹ́ lò wọlé o.
Tẹ bá ń gbọ́ àgbà Búlì, àgbà búlì, ó ya wèrè bíi kékeré ní Bukky Jesse.
Ó ń tarí yín síwájú ni o. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀, mo fi Ọlọ́run bá bẹ̀ yín o.
Bọ̀dá Yomi, ẹjọ́ torí Ọlọ́run o.
Ah,
Tẹ bá ń gbọ́ títí ẹjú ìjì ayé fi mí làkàlàkà o.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ sà.
Ẹ máa gbọ́rọ̀ mi, ẹ máa gbọ́ èmi èmi ò kọ́ máa ń ẹ máa gbọ́rọ̀ mi.
Wọ́n á gbé yín rìn, wọ́n á gbé yín rìn eré eré kékeré lẹ́tí sá látọjú ẹ̀, wọ́n á gbé yín rìn débi pé.
Discover Ó dà pé ẹ gbogbo yóò tí rí ilẹ̀ ẹ tí rí ilẹ̀ mẹ́rin tó ń jẹ́ Yomi Fabiyi.
Ìgbà tí ò tí jọra wọn, wọn ò rí náà rí yín o.
Bọ̀dá Yomi, bọ̀dá Yomi, àmọ̀ àmọ̀ yín.
Ìgbà tó wá ń jọra wọn sì wọ́n rí yín o. Ìgbà tí ò jọra wọn, wọn ò rí yín o.
A fẹ́ káwọn olóṣì kan fi rádaràda wọn kan fi rẹ́ yín
Ẹ fẹ́ gbọ́
Ẹ jọ̀ọ́ o.
lára ni.
tọrọ.
Àmọ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bọ̀dá Yomi.
Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká fi adé wa ká fi díra wa lórí ń bíbá. Ìgbà tí ò tí jọra wọn, wọn ò rí náà rí yín o. Ìgbà tó wá ń jọra wọn sì lọ́wọ́ mọ̀ pé òkè o, ah, is a wise man, is a kíní kan man. Ẹ jọ̀ọ́, Sàká ló ń lò ó, mo fọlọ́n bẹ̀yìn, Sàká ni o.
Ẹ wo bí
Ẹ jọ̀ọ́ o.
Ṣe rí gbogbo wọn tẹ̀ ń wò yẹn, wọ́n ti gbogbo wọn tẹ̀ ń wò yẹn, wọ́n ti gba owó lẹ́yìn. Ṣé ẹ ti gẹ́ ìbẹ̀dà Yomi? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe rí àwọn yẹn.
Má tiẹ̀ jẹ́ àti Zainab, ẹ má tiẹ̀ fi yẹn sí ọ gbowó wọn gbowó, ìyẹn ò tiẹ̀ kàn wá. Ẹ jọ̀ọ́, ẹni tó jẹ́ tiwa ní kẹjọ kọ́ bá wa ṣàkíyèsí ara wọn. Ẹ jọ̀ọ́, ọba gbọ́ bá máa gbọ́ kó má ti kó máa tún máa gbé kiri pọ́n gbowó àbí nǹkan wọn gbowó, wọn gbowó, wọn gbowó, kò kàn wá.
Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn sọ báwọn rí.
Ẹ jọ̀ọ́, bọ̀ṣẹ́ rí ẹni tó jẹ́ tiwa gangan ni. Ẹ jọ̀ọ́, ẹ kọ̀, because tẹ́ bá ń gbọ́ máa jẹ́ lọ wọ́n ń wẹ̀ yẹn àwa láyà àwọn wọn.
Ṣẹfẹ́ gbọ́ Ṣe fẹ́ gbọ́ tọrọ?
Bẹ́ẹ̀ ni sà.
Tọrọ, mo fi Ọlọ́run bàbúrà, tó bá jẹ́ pé time tí wọ́n ń béèrè pé ṣé mo ní ìdòwò yẹn, tó bá jẹ́ pé mo òótọ́ genuinely pé mo ní.